Tẹ̀rẹ̀bá mímọ́ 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 tàbá wọ́n fi fún Ọlọ́run Olódùmarè ọba ẹni mímọ́ tó mọ̀ye àwọn ẹ̀wọ̀n ọ̀pọ̀ ẹni tẹ́lẹ̀ bá pè wọ̀nyí kan tẹ̀lé mímọ́ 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 lóye ọ̀ tàbá wọ́n fi Ọlọ́run. Bàbá ọlọ́jọ́ ìbí máa kẹ́sẹ̀ lọ́pọ̀ pé nítorí ti yẹ. Àpọ́sù ló ní sọ wípé ọba ẹni ìmọ̀ o. Tọ́mọye àwọn ẹ̀wọ̀n ọ̀pọ̀ ẹni tẹ́lẹ̀ bá wọ́n nípa ìtẹ̀rẹ̀ mímọ́ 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 ló yẹ ọ́. Ẹ bá wọ́n yí Olúwa hallelujah. Ẹni bá mọ rírẹ̀ kó bá mi gbé ya. Onígbó ẹ bá wọ́n yí Olúwa hallelujah. Ẹnjìníà ẹni bá mọ rẹ̀ Jésù kó bá mi gbé ya. Ẹni bá mọ rírẹ̀ bàbá mi gbé ya. Bàbá mi gbé ya. Ẹni bá mọ rírẹ̀ kó bá mi gbé ya. Bàbá wọn yí Olúwa. Nítorí àpọ́sù. Bàbá ó ṣe, Jésù ó ṣe, fúnre tó ṣe fún wa. Nítorí pé ayé wọ́n ti fẹ́ lórí etí fún lọ́dọ̀ Olódùmarè. Ọlọ́jọ́ ìbí máa bọ̀ díẹ̀. Bàbá rere, ẹ̀rù ògbó ṣe pọ̀. At 85.